Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kú. Mo tẹ̀ rí quote kan ni. Wọ́n ní ọkùnrin afọ́jú kan, ó ti fọ́jú for 40 years, ọ̀pá ló fi ń rìn, cane. Fortunately for him, wọ́n ṣáà restore eyesight ẹ̀, ojú ẹ̀ ó ṣe sọ́jú, ojú wa ń ríran. Ó ní ìgbà tó wá délé, ọ̀pá tó fi rìn for that 40 years, ó wá sọnù. Ó ní, "Think about it." Mo á jókòó, mo á think about it pé bí ilé ayé ṣe rí nìyẹn. Irony ni gbogbo nǹkan gbà mí. It applies to people too. When they need you, they will stay with you. A máa fẹ́ lójú, á fẹ́ lẹ́nu because you are beneficial to them. But tí ọwọ́ wọn bá tèkú dà, wọ́n á béèrè kó tó gba great grandfather wọn, they will discard you. Wọn ò tiẹ̀ ní ronú. Nǹkan tí ó wá sọ́kàn mi nìyẹn. Ẹ jẹ́ ká ṣe dáadáa. Ẹ jẹ́ ká value ẹ tó bá value wa. Ẹ jẹ́ ká ṣe dáadáa sáwọn tó bá ṣe dáadáa sí wa. Àwọn tó bá ṣe dáadáa sí wa náà, a lè ṣaburú sí wọn, but a mọ̀ pé wọ́n ń ṣèyàn dáadáa. That's all I'm going to say, because quote yẹn ó hit home pé bí ilé ayé ṣe rí nìyẹn. Táwọn bá need ẹ, wọ́n á rally around you. Ilé wọn máa purọ́ fúnra yín, "You are the best, I love you." But once they don't need you anymore, they go to another target. Ọlọ́run máa mú gbogbo wa o. Ẹ ká tọ́jú ara wa, ká ṣe dáadáa fúnra wa. Àwọn tó bá ń ṣe wá lóore, ká mọ̀ fún wọn. Àwọn tó bá dẹ̀ ṣe wá lóore, ká má ṣàbúrú sí wọn, ká fi wọ́n sílẹ̀ fọlọ́run. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Ọ̀rọ̀ mi ò ju bẹ́ẹ̀ lọ lónìí yìí o. Peace out. Ire o.